Dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ mi. Ah, okay, network yẹn ni. So ṣe yẹn, it is a treason act. Ẹ mọ̀, àwa ti jáde, a ti wá sọ fún èèyàn wa wípé anybody tó bá máa jáde, ó jẹ́ on instruction of Chief Sunday Igboho. Now ẹ kọ̀ ẹ, ọ̀pọ̀lọpọ̀ èyí tó jẹ́ pé nǹkan tẹ máa jẹ kò jẹ́ kẹ́ gbọ́n. Àwa ń gbọ́ pé wọ́n fún wọn ní 50,000 la gbọ́ pé wọ́n fún wọn. Wọ́n náà máa fún wọn bẹ́ẹ̀ every week, wọ́n máa fún wọn ní 50,000. Àwa ti sọ fún yín wípé ìyá yìí, ó fẹ́ máa fowó ra àwọn èèyàn sí wàhálà, ó fẹ́ máa wọ àwọn tó jẹ́ alákíkanjú láàrin wa kó máa fi wọ́n pamọ́ ni. Gbogbo system yìí láwà ti rí. Èmi kan náà yìí ni mo jáde ní last week tí mo wá pariwo fún yín wípé a gbọ́ information kan o, pé Dúpẹ́ Onítìrí ó fẹ́ lọ máa gbé oúnjẹ fún àwọn èèyàn nílé, kó máa fi nǹkan sínú ẹ̀. Ọ̀ wá gba ọ̀nà yẹn jáde mọ́. Gẹ́gẹ́ bí information ta gather, a gbọ́ kódà gan video evidence wà tí wọ́n náà boys yẹn lọ sínú ọjà tí wọ́n sọ pé a ti gba òmìnira o. Òmìnira eléyìí ó yàtọ̀ sí tí Sunday Igboho lè ṣe o, olè ní Sunday Igboho o, kíní kan kìnìún kan o. A rí fídíò ẹ̀, a rí fídíò yẹn ní bóyá bí ìrọ̀lẹ́ àná, bóyá after tó ṣe fídíò yẹn lọ padà gbé wọn ni, I don't know. Nísìnyí báyìí, táwọn family wọn bá dẹ̀ máa sọ, wọn ò ní sọ pé ẹ̀yìn Dúpẹ́ Onítìrí ni wọ́n ti mú wọn, ẹ kọ́ máa ná mú wọn fún Yorùbá Nation ni. Nǹkan táwa lè sọ fún yín nìyẹn pé ìyàtọ̀ wà láàrin Yorùbá Nation àti òmìnira. Dúpẹ́ Onítìrí wá dọ́gbọ́n dá ẹgbẹ́ lẹ̀ ni tí wọ́n dẹ̀ fẹ́ sọ di political party. Ó dẹ̀ ti hàn sí everybody. Ẹ́ kẹwàá àwọn tó kó yẹn nísìnyí báyìí, tó bá yẹ ó dá mi ìlójú páwọn tó kó yìí sí, tó bá fi máa dìrọ̀ lẹ́yìn sí ìta àbọ̀ sọ̀rọ̀ pépà bẹ̀rẹ̀ sí ní gbé. Ẹ wò ó, gbogbo àwọn nǹkan báyìí ò make sense. Àwọn kan sì lọ wà ní àwọn tí wọ́n, àwọn tó wọ́n jáde jókèlè àná tó ní kọ́ lọ ṣèkọlù sí Amúlùdún FM, wọ́n sì wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Gẹ́gẹ́ bí ariwo tá à ń pa níjọ́ tí wọ́n kọ́kọ́ ní kọ́ lọ sámúlùdún FM, ìjọ yẹn a gbọ́ pé àwọn ọlọ́pàá pàpọ̀ náà àwọn boys yẹn, wọ́n tún kó wọn lọ sí prison. A tún gbọ́ pé kan ní wọ́n tún kú sí prison. Later a tún gbọ́ pé wọ́n tún kú sí prison because wọ́n ní underground cell ni wọ́n fi wọ́n sí, torí ẹ̀sùn tí wọ́n charge wọn fún ẹ̀kẹ́sùn tó lágbára ni treasonable. Treason ni ẹ̀sùn tó lágbára jù lábẹ́ òfin ní gbogbo àgbáyé. Tó bá charge èèyàn fún treason, tẹ́ni wọ́n bá wà guilty, nínú kọ́níkọ́ lọ pa tàbí kọ́ fi lẹ́wọ̀n gbére, ìkọ́nu méjèèjì lè retí ẹ̀. Inú kọ́níkọ́ lọ fi iná gbé tẹ́mi àfi bọ́ lára ẹ̀, tàbí kọ́níkọ́ lọ fi okùn sí lọ́rùn kọ́ yẹgi fún, tàbí kọ́níkọ́ dàbọn bò. Oríṣiríṣi ọ̀nà tí wọ́n fi máa ń treason case tó bá jẹ́ case treason nìyẹn tí wọ́n bá wà guilty. A dẹ̀ ń sọ fẹ́yìn èèyàn yìí, à ń sọ fún yín wípé ẹ kọ̀, ẹ má torí owó, ẹ má torí nǹkan kíkọ tó bá fẹ́ fún yín, ẹ má jẹ́ ká torí owó tí ò tó kọ̀ọ̀kan ká fi ba ìjọba ènìyàn wa jẹ́. Ṣé 50,000 tí wọ́n fún wọn nísìnyí, ṣé ó lè gbà wọ́n lẹ̀? Nǹkan tí wọ́n mú wọn fún nísìnyí, apá 50, apá 5 million ká, apá 50 million káwọn ẹ̀lẹ́kùn tí wọ́n mú yẹn fún ẹ̀sùn tó mú wọn fún treasonable statement lábẹ́ ìjọba tó lọ́ba tó níjòyè, ní abẹ́lú tó lọ́ba tó níjòyè, kẹ máa sọ pé ẹ̀yẹ kan wà tẹ́yìntẹ́yìn náà jọba tẹ́jẹ́ jòyè ẹ káàsí lábẹ́ Nàìjíríà mọ́. Ẹ Nàìjíríà ò ṣe ìlú ta wà lábẹ́ ẹ, àti dádúró kẹ́ ń retí àwọn olórí ti yín kí wọ́n lọ kẹ wá ń dárúkọ àwọn ìlú tí wọ́n ti dìtẹ̀ gbàjọba pé kọ́ lọ wo bọ́ ṣe ń ṣèlú wọn níbẹ̀. Ṣé information tó dalẹ̀ ń dà síta yẹn? Nǹkan tá máa ń sọ nìyẹn wípé Abínibí ó yàtọ̀ sí ability. Ẹ fẹ́ mú àwọn èèyàn jáde, ẹ ṣe lecture fún wọn, ẹ educate wọn, ẹ ṣe anything. Ẹ wá ṣe bí ìgbà tẹ́ bá act film. Ẹ wá wo, ó ní fídíò ìyá Kogi kan tí mo rí, mo rí, mo dẹ̀ mi rí. Ó fẹ́ lọ interview èèyàn, kẹ́ bá lè mọ̀ pé téèyàn bá kàwé, kò sí nǹkan, kò sí bọ́ ẹni tí ó bá kàwé, tí ò ka ọgbọ́n orí, kò sí bọ́ ṣe fẹ́ ṣe, ó máa yọ nílẹ̀. Kẹlòmíì dẹ̀ wà tó kàwé tó jẹ́ wípé kò ka ọgbọ́n orí. Ọgbọ́n orí dẹ̀ jù kéèyàn ka ọgbọ́n orí, ó ju kéèyàn kàwé lọ. Kẹwàá wò ìyá Kogi yìí, tó bá máa sọ máa lóun kàwé, òun ṣe gbá, òun ṣàwé ṣàwò bọ̀, yẹn ò kún àwa. Kẹjẹ́ kí n play video yìí fún yín. Ó fẹ́ interview èèyàn, ó ní kẹ́ni yẹn lọ wọ ṣòkòtò kan tó já yamayama, ó di àdámú, òkú ti jọ plan ẹ̀, ó wá gbé wá sí action. Ẹ̀yin náà wo irú nǹkan bẹ́ẹ̀, ń pe action, kò mọ̀ pé action yẹn hàn. Màá play ẹ̀ fún yín sí. Ṣé ogbólé ń gbọ́ mi? Ìyá Kogi kẹlẹ̀ ẹni lọ, ṣé ìyá ìwé pé fíìmù là áàtì ni? Kẹ máa gbọ́ o.
Action.
Ṣe é pé mi parọ́? Ẹ̀yin tó bá mọ òun ya Kogi, kẹrí póhùn ẹ̀yìn yẹn, kẹyìn náà ẹ wò ó. Kí ni gbogbo eléyìí tó yọ Ọlọ́run? Kí lẹ fẹ́ sọ Yorùbá Nation yìí dì? Ah, kábíyèsí Elédùmarè! Ó fẹ́ interview èèyàn, ẹ ti jọ pa, ẹ ti jọ kún. Fídíò ẹ̀bí méjì ni màá play fún yín, kẹ́kẹ́ jẹ́ tó lè play fún yín.
Action.
Ṣe ń gbọ́ action? Ṣáà ti fíìmù lọ. Kábíyèsí Elédùmarè!
Ẹ pẹ̀lẹ́, báwo ni wọlé wá yìí pẹ̀lú ta ló tó rojọ́? Ilé ayé, kí ló wà nínú ilé ayé?
Ọ̀rọ̀ àwọn ìjọba wa yìí ló kàn sún wa o.
Olùtí bàbá ẹ̀ tó ní mo rí pé gbogbo ṣòkòtò tó wà
Òun sọ̀rọ̀ sí yín kò gẹ́gẹ́ tó interview sọ̀rọ̀. Ah.
Òye.
Àwọn olóṣèlú yìí.
Agogo 2 kéré.
Mo sì máa play kọ̀ọ̀kan fún yín náà kẹ́ lè mọ̀ pé ìyá yìí kò lọ ṣe rí. Èmi máa ń sọ fáwọn èèyàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí kúrútù. Ọ̀tọ̀ ní kéèyàn máa kàwé, ọ̀tọ̀ ní kéèyàn máa ka ọgbọ́n orí. Téèyàn bá ka ọgbọ́n orí ló burú jù. Kẹlòmí ò kàwé, ó ka ọgbọ́n orí, ṣùgbọ́n lómi máa kàwé, kò ní ka ọgbọ́n orí. Téèyàn bá dẹ̀ ti ka ọgbọ́n orí, nǹkan burúkú ni. Àìka ọgbọ́n orí ló ń bá wọ̀ ya ilé ìjà. Gbogbo àwọn tó dẹ̀ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, àwọn oní empty brain ni, tí ọpọlọ wọn tó empty, tí ò sí kankan nínú ẹ̀. Ok, ẹ jẹ́ play fídíò kan tí ìyá Kogi tún ṣe fún yín. Mi wá lè sọ bóyá ìyá Kogi wà lára àwọn tí wọ́n kó. 11 làwọn tí wọ́n ní wọ́n kó, tí wọ́n ní wọ́n kó lánàá. Èmi ṣe ń gbọ́ láàárọ̀ yìí, 11 people ni wọ́n ní wọ́n arrest. Àwọn tí kí information yẹn circulate ló fi dé ọ̀dọ̀ owó èmi yìí. Wọ́n ní wọ́n sọ pé òmìnira 2022, àwa o káyàtọ̀ sí Sunday Igboho tó ń fa àwọn Yorùbá parọ́, tó ń jalè, tó gbowó òmìnira, tó sá igbó. Ṣé mo tó ń pè ń gbòòwò ṣá? Kábíyèsí Elédùmarè! Ẹni tọ́lọ́run yàn ó yàtọ̀ sí ẹni tó fi ra ẹ̀wọ̀n. Èèyàn ní fi ra ẹ̀wọ̀n kó má padà ṣẹlẹ́yà. Ìyá ẹ̀ ló ń jẹ Dúpẹ́ Onítìrí àtàwọn ọmọ òmìnira báyìí. Ẹ̀yin tí Ọlọ́run ò fi hàn, tẹ́ ń gbìyànjú àti fi ra yín hàn. Ah, kábíyèsí Elédùmarè! Wọ́n ní wọ́n sọ pé ẹ báwa yàtọ̀ sí Sunday Igboho, ẹ àwọn olóṣèlú, àwa ò àsí lábẹ́ Nàìjíríà mọ́, a ti declare láti kìnnìkan kìnnìkan. Bóyá declare yẹn làwọn yẹn gbọ́, kẹ́ understand, bóyá declare yẹn làwọn security tó wà lára ìdìgbọ́ lọ́ fi palẹ̀ mọ́ wọn. 11 people: ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sọ́, ẹ̀wá, 11, àbí mẹ́kọ̀ọ́ bàbá, 11, èèyàn 11, 11, 11 people, 10, 1, 10 plus 1, 11. 11 people ni wọ́n ní wọ́n kó. Ó wá ń dùn mí pé a ò mọ orúkọ àwọn tó jẹ́ báyìí.
Tó bá yẹ pàtẹ́ tí mo orúkọ wọn sì yìí, à lè figure out. Nǹkan tí wọ́n dẹ̀ ń pariwo nísìnyí ni pé wọ́n kó àwọn ọmọ Yorùbá Nation. A lè ń gbìyànjú láti ṣí ẹ̀yin èèyàn wa létí wípé owó tó máa ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, ó dàbí ọ̀rọ̀ ẹni tó máa fúnyàn ní ẹ̀dìyẹ tó máa fi gbòdìndí ọmọ ní ṣóòrè la máa pè yẹn. 50,000 tó fún wọn nísìn, ẹ sọ fún mi, ṣé ó lè tọ̀ wàhálà yìí? Bó ṣe ṣe nígbà títa Múlùdún FM nìyẹn. Wọ́n ló fáwọn boys ẹ̀ níbi àbí 500,000 ló kó bọ́n ní wọn lọ, ó lóun kógún fún wọn pé kó lọ attack radio station yẹn. Káwọn ọmọ yẹn sì wà bẹ́ẹ̀ tán ṣẹ̀wọ̀n báyìí. Ká dẹ̀ gbọ́ pé bí àbí mẹ́ta sí mẹ́rin ti kú nu wọn. Kí ni gbogbo eléyìí? A dẹ̀ sọ fún yín, ẹ kọ̀, ẹ gbọ́, ẹ kọ̀, ẹ ò gbọ́. Ah, kábíyèsí, ẹ wo, èmi máa pé fún ẹ̀yin tí ẹ̀yin fábíkìtì ọkọ̀ pè fídíò náà, máa pe nọ́mbà Onítìrí síta. Ẹ̀yin family àwọn ọmọ tó mú, ẹni tó mú àwọn ọmọ yín jáde nìyẹn, kò sí bàbá wa sí Sunday Igboho. Chief Sunday Igboho don't know anything about it. Lóòótọ́ làwọn fẹ́ ṣe rally bọ́ àìtí bẹ̀rẹ̀ awareness. Nǹkan táwọn ń ṣe yẹn, àwa làwa máa ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báwa ṣe ń ṣe, báwọn ṣe ń ṣe yẹn kọ́. Táwa bá jáde, ọ̀rọ̀ alálàáfíà làwa máa ń sọ, kò ń ṣọ̀rọ̀ tó máa túlù ká. Ọwọ́ yóò tí tẹ̀kúdà ẹ tí ń sọ rọ̀wọ̀ kẹ tí ń sọ rọ̀wọ̀ bí ẹ̀yẹn. Àwa dẹ̀ sọ fún yín wípé Dúpẹ́ Onítìrí ń tọ́ yín ni. Gbogbo dọ́kọ̀kè nísìnyí báyìí, ṣèbí ó sọ, ṣèbí ẹ̀yin ọmọ ya òkè ọmọ Onítìrí, ẹ̀ ń sọ ní inú omi nínú group Yorùbá ni mí, àbí ẹ̀ ń sọ pé ìkẹ́ sọ ní group Yorùbá ni mí, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ sí yìí o. Báwọn adélé tó ń bọ̀ yìí, pé káwọn èèyàn fọkàn wọn balẹ̀. Adélé ò tí ì dé, ẹ kàn ṣe wọ́n àwọn èèyàn lọ sínú ọjà ni wọ́n kó èèyàn 11. Níbo la mọ̀tọ́ kó wọn lọ nísìn? Ọdẹ ní area Ìbàdàn ni wọ́n ti kó wọn, 11 people. Ah, kábíyèsí Elédùmarè, kọ́nà tọkùnrin àti obìnrin wọn ni wọ́n palẹ̀ mọ́. Tí ìyá Kogi bá tiẹ̀ wà nù wọn, inú mi á dùn. Funnest part, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá àwọn ọlọ́mọ jáde yìí, ẹ̀ kì í sínú àwọn tí wọ́n kó. A dẹ̀ sọ fáwọn èèyàn wa, tó bá ti wá pè yín, tí ẹ tẹ́ bá ti rí wa, ẹ má dá sí wọn á ní owó ta fẹ́ fún yín yìí o, kò ń ṣòwò iṣẹ́ o, ṣùgbọ́n owó bí ẹ fẹ́, owó tó ẹ fẹ́ ṣe kankan, kówó tó mọ̀ pẹ́ nìyẹn òwò tí ó ní lọ́wọ́ ẹ̀, wọ́n á pe irú owó yẹn kẹ́ni yẹn lè jáde. Màá kọ́kọ́ pe phone number Dúpẹ́ Onítìrí náà kí tó play fídíò yìí, kí má lọ gbàgbé, torí the way tara mi fi ń boil, mo máa gbàgbé. Onítìrí, ẹni tó rán ọmọ yín jáde, òun lẹ máa pè. Nọ́mbà Onítìrí kan lélẹ̀, UK nọ́mbà tí Onítìrí ń lò. Onítìrí tó wà Nàìjíríà tó ń parọ́ pòun wà ní US. Kẹjẹ́ kí n pe phone number ẹ̀: +447 404 221 057. Lẹ́ẹ̀kan, kẹfí WhatsApp bá sọ̀rọ̀: +447 404 221 057. Lẹ́ẹ̀kan sí: +447 404 221 057. Ẹ jẹ́ kí wá lọ pé Nàìjíríà nọ́mbà tó ń lò fún yín. Ẹni tí ó kó àwọn èèyàn yín sí wàhálà nìyẹn, kò ń ṣe bàbá wa ṣe Sunday Igboho. Wọn ò mọ̀ kankan nípa ẹ̀. Ẹ̀yin èèyàn náà, ẹ sọ fún àwọn èèyàn yín tó wà nílé, ẹ sọ fún àwọn family yín tó wà nílé, kọ́ má jẹ́ kẹ́nì kankan tọ̀wọ̀n. Tẹ́ bá fẹ́ ṣe kankan, ẹ máa verify. Ó jẹ́ kẹ́ mọ̀ pé olóṣèlú ló máa ń fowó ráyàn. Ṣé ẹni òkè ṣe Sunday Igboho tí ẹnì kankan ò fún lówó, ṣé òun ló máa fún yín lówó pé kẹ́kẹ́ torí pé fẹ́ ṣiṣẹ́ fún lẹ́yìn?
Chief Sunday Igboho fún anybody lówó. Àwọn èèyàn wa, àtàwọn lára àwa, lára wa tí à ń tẹ̀lé ra wọn, tí à ń tẹ̀lé wọn, àwa la máa ń tax ara wa. Màá tún pe second number Onítìrí fún yín sí yìí. Second number Dúpẹ́ Onítìrí, +234 70 fún ẹ. Tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà tí ẹ ti fẹ́ pe Onítìrí, á jẹ́ 07033871764. Lẹ́ẹ̀kan sí, 07033871764. Nọ́mbà Dúpẹ́ Onítìrí nìyẹn tó ń rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrutòru. Ṣé nǹkan bí mo ṣe ń sọ lọ? So Dúpẹ́ Onítìrí, òun ló rán àwọn ọmọ yín ní iṣẹ́ dé tòrutòru. Lẹ́ẹ̀kan sí, kí n tún pe nọ́mbà yẹn, kí n lẹ̀ tún wá pe nọ́mbà Black Lion lẹ́ẹ̀kan sí. Fóònù nọ́mbà Dúpẹ́ Onítìrí tó ń lò Nàìjíríà, 07033871764. Nọ́mbà Dúpẹ́ Onítìrí nìyẹn. Ẹ̀yin tẹ́ bá sí Nàìjíríà, ẹ máa fi +234 síwájú ẹ̀. Ẹ jẹ́ ń pe nọ́mbà Black Lion. Tẹ́ bá rí, ẹ máa rí pé àwọn tó mú ní Amúlùdùn, wọ́n ní Black Lion ló contact àwọn láti ilẹ̀ Ìgbò. Ó rí pé gbogbo àwọn tó wà nílẹ̀ Yorùbá, wọ́n ti gbọ́n, wọn ò fẹ́ jáde fáwọn. Wọ́n wá lọ kó àwọn èèyàn. Ṣé Rivers State kọ́ ni, bóyá Bayelsa or Enugu àbí Ìkọ́sá ni wọ́n ti lọ kó àwọn èèyàn kan wá tí wọ́n lọ attack Amúlùdùn FM. Wọ́n lọ kó àwọn machinery wá káwá jagun ta. Ọlọ́run ò fẹ́ òótọ́. Ẹ wá dúró nǹkan tí wọ́n dè mọ́ra. Tí ó bá ń ṣe pé ewé ó kì í gbé alábòsí. Oògùn àwọn bàbá wa kò lóògùn bí ṣọ̀pọ̀nà. Níjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní fi ṣe bí ìjọ yẹn ni ò ní jẹ́ fún ẹ mọ́. Kẹwàá dúró nǹkan tí wọ́n fìgbà ti tú lára wọn, ìgbà tí ìgbà mú ni wọ́n fi tú lára wọn. Nísìnyí báyìí, máa pe nọ́mbà Black Lion fún yín. Black Lion ní gbogbo àwọn èèyàn dárúkọ. Nọ́mbà tó lò kó fẹ́ tó mẹ́ta tí mo ní lọ́wọ́. Black Lion, ok, ó kẹjẹ́ pé nọ́mbà yìí, US nọ́mbà ló ń lò, +1 916 512 5656. Lẹ́ẹ̀kan sí, +1 916 512 5656. Nọ́mbà Black Lion nìyẹn tó ń contact àwọn ajagun káàkiri, tó ń kó wọn. Ẹ̀yin family àwọn ẹni yìí, ẹ contact àwọn tí mo pè. Àwọn tó rán mọ́ yín níṣẹ́ dé tòrutòru rèé. Àwọn tó rán mọ́ yín níṣẹ́ dé tòrutòru, àwọn tó sọ mọ́ yín di aláìní freedom mọ́, àwọn nìyí. Ẹ kẹwo for months, more than 7 months ní sí tí wọ́n ti máa wọn guys yẹn náà. February ni wọ́n mú wọn. Oṣù ọmọ wọn ní ó dà bí wọ́n búra fún Tinubu ní February 29, àbí ọmú wọn ní 28 of February. February, March, April, May, June, July, August, September, àbí bẹ́ẹ̀ kọ́? Oṣù kẹsàn-án la wà. Kọ́dẹ̀ tí mú wọn ní àtòṣù kejì. 7 months, 7 months ni wọ́n ń lò lọ́nbẹ̀ yìí. Ìyàwó èrè á jẹ́ máa sọ fún yín pé òun ní document, òun nígbà tó bá dàbí rọ. Ẹgbọ́n nǹkan táwọn tó mú lámúlùdùn FM, àwọn tó mú ní Amúlùdùn, nǹkan tó padà sọ fáwọn oníròyìn, máa pì ẹ̀ fún yín nísìn. Kẹwàá sọ fún mi pé wọ́n mú pa, torí à ń sọ fẹ́yìn èèyàn. Èmi ti mọ̀ pé wọ́n ti mọ̀ pé owó pọ̀ lọ́wọ́ àwọn ẹni yẹn. Wọ́n máa ń fowó, wọ́n mọ̀ pẹ̀lú tẹ́bí ń pa, tí ò jẹun bí ajọ́ 2, tí àwọn ọmọ tó bí ò jẹun, tíyàwó ò jẹun, tó fẹ́ sanwó fún àwọn ọmọ tí ò rí, tó wá sọ pé kó gba 50,000, pé kó jáde, pé kó lọ máa pariwo nǹkan báyìí, ṣé kò ní sọ ni? Tí ó bá jẹ́ni tó lọ́kàn, tó bá jẹ́ni tó jọmọlúàbí, kéèyàn jọmọlúàbí kan, tí ó bá jẹ́ tọ́nà fọwọ́ tọ́ lọ́kàn, á jáde, Á ká lọ máa pa oríṣiríṣi kiri. Kẹ̀kẹ́ ẹ̀ ẹ̀mẹ́jẹ̀ play kíní fún yín kó má dà bí pé màá fi sọ̀rọ̀ pé ààrẹ evidence. Ok, good. Mo ti rí fídíò yẹn. Ok, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ báyìí.
One of the suspects said they were ordered by one of their sponsors who resides in the United States.
Black Lion.
Wọ́n ní ká lọ jáde radio station wípé ká sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ wípé àwọn United Nations wọ́n wà ní everywhere, wípé there is camera watching us, wípé kámẹ́rà wo gbogbo wa.
Ṣé ń gbọ́?
Ohun tí ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa ni wípé ká sọ fún gbogbo ọmọ Yorùbá Nation wípé gbogbo ọmọ Yorùbá nílẹ̀ káàárọ̀ jíire wípé a ti fẹ́ kó Nàìjíríà.
The suspected criminals were arrested with all kinds of charms.
Ṣé wọn oògùn tí wọ́n tú lára?
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń bọ̀ lẹ́jà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí àwọn ìgbẹ́kẹ̀lé òun kan náà sì tún ní o. Ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún láti ìgbé ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tàbọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wọ gbogbo ìsàn. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ ìgbélura o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àti gbọ̀ngàn pélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pòlùrà lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
So ẹ̀yin tí ẹ bá ní stroke, anything tó bá yà ti jọ mọ́ egbòogi, ẹ pè Láúlá Bitters Tea. Kò sírú àìsàn tó lè máa ṣe nìyẹn. Káìsàn yẹn ti máa ṣe ní 30 years, 40 years, ẹ pè wọ́n. Tẹ bá ń gbọ́ pé yẹ kẹ́ mọ̀ kí kéèmì tó lè jáde pé mo fẹ́ báyàn polówó nǹkan tó ń tà, kó yẹ kẹ́ mọ̀ kí ń pé confirm ní ẹ̀ka gbé yẹn sẹ́gbẹ́ kan. Ṣèbẹ́ gbọ́ nǹkan táwọn tí wọ́n mú lámùlùdú FM sọ, wọ́n ní wọ́n parọ́ fáwọn pé United Nations wà pẹ̀lú àwọn, wọ́n dẹ̀ ń wo àwọn ní gbogbo nǹkan táwọn ṣe káàkiri. Ẹ̀yin náà ẹ wò, how can somebody be so stupid? Báwo ni wọ́n ṣe lè gọ̀ tó yẹ wọ́n máa sọ fún ẹ pé United Nations ń pé wọ́n tẹ̀lé ẹ káàkiri, tí wọ́n dẹ̀ fi evidence wọn kí o tó kò sí? Now look, ìkìkan náà boys yẹn wà tí wọ́n ní engineer ni, ìkan wà tí wọ́n ní civil engineer ká àmọ́ṣẹ́ tí kejì wọ́n ṣàpọ̀ tó mú àtobìnrin tó já wọn sí wòwò ọmọlúàbí. Ó jẹ́ kí yẹn jọgbọ́n fáwọn yòókù tó jẹ́ kátúréyàn tó máa tún mú, but torí pé àìnítẹ̀lọ́rùn, àìláyọ̀ ọkàn. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi comment kẹ́yìn èèyàn wa, ẹ máa bá mi ṣàdúrà fún bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ kí n tún play interview tí mo ní mo fẹ́ play tí ìyá Onítìrí lọ ṣe fẹ́ nìkan lọ́jà. Òun interview èèyàn kí wọ́n lọ sọ̀rọ̀, ìwọ ló ń dáhùn. Òkè, jẹ́ n play ẹ̀.
Tọ́ ẹ káàárọ̀, orúkọ mi
Ẹ̀yin tó bá mọ̀ ìyá omi tó mọ̀ tó wọ̀n ẹ̀yìn, ẹ jẹ́ n tún kà sẹ́yìn.
Tọ́ ẹ káàárọ̀, orúkọ mi àti ọmọ náà ṣe gangan gangan. Ṣé ọmọ làwọn kẹ̀lá ọkọ mi kíyàwó yẹn? Ọmọ kàfẹ́ ṣe kankan, ọmọ lára kẹta àti ọmọ ní àtọ́pẹ́ mi òkè. Ó kékeré ọwọ́ kọ̀ọ̀kan àwa adélé ọmọ ìyá afárá ló kọ arú ọ̀ìmúra báyìí àti lórí ẹ̀kọ́. Ẹ ṣé kí gbogbo ọ̀rọ̀ òṣèlú àtijọ́ àti ìbẹ̀rẹ̀ náà, ṣé ó pè ga ni àbí pè ga? Ẹ ọ̀rọ̀ òkè.
Èpè rárá láì pé torí èmi gẹ́gẹ́ bí ọmọ kan, ọmọ mi bíi mẹ́rin béèrè sẹ́bà.
Tọ́wọ́ ti kàwé.
Wọ́n ti kàwé, ọtí kàwé tí gbogbo wọn ọ̀gbọ́n ilé ẹjọ́ kó agbẹ́bí.
Mo lọ yẹn ò dẹ̀ gbé mi mọ́. Mi lè ṣiṣẹ́ mọ́. Mo ti dẹni tó yẹ kí káwọn ọmọ máa bọ́. Àwọn ọmọ mi wọn dẹ̀ ríṣẹ́. Táwọn ọmọ mi bá ríṣẹ́, wọn á bọ́ mi torí wọ́n ní àánú mi láwọn ọmọ wọ̀nyẹn. Tí wọ́n bá ti lọ sóko agbègbè ni wọ́n ti fún mi lówó tí mo fi ń jẹun.
Làṣírí pé àwọn ọmọ yẹn kà, wọ́n kàwé, wọ́n ka yunifásitì, wọ́n ka pólì.
Gbogbo ẹ̀ ni wọ́n
Gbogbo ẹ̀ wọ́n wá kó pépà pamọ́, wọ́n wá lọ rú kí lóko kó tó di pé ẹ̀ jẹun. Ẹ ṣé màmá mi. Tó kí ni àdúrà yín lórí àwọn adelé tó ń bọ̀ tí wọ́n fẹ́ gbà wá lóko ẹrú yìí?
Kí rọrùn bá wọn.
Àṣẹ.
Kí rọrùn bá wọn.
Àṣẹ.
Kí wọ́n rójú rere ọjọ́.
Àṣẹ.
Kí wọ́n rójú rere àwọn ọmọ ìlú.
Àṣẹ.
Ó ní èmi tọrọ fún wọn o.
Kódà kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún wa, kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún yín nígbà tó bá dé?
Lóko ẹrú. Kí wọ́n kó wa kúrò lóko ẹrú tó Ebi tó ń pa wá yìí ó ti pọ̀ jù.
Ebi tó ń pa yìí.
Ebi tó ń pa wá pọ̀ jù ní Nàìjíríà, a fẹ́ máa bọ́ lóko ẹrú.
Tó dà mọ́. Ẹ káàárọ̀ ìyá wa, mo rí i pé ẹ ń ṣe kinní kan, ó dàbí pé èsùrọ̀ lẹ̀ pọ̀. Ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́, kí ni òye tẹ́ ẹ rí nílẹ̀ Yorùbá tó ń ṣe wá? Ṣé ó rọ̀ wá lọ́rùn ni àbí ó rọ̀ wá lọ́rùn, ìyá wa? Ẹ ṣé o.
Ṣe ọ̀rọ̀ lọ́rùn rárá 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 àtọ̀, gbogbo nǹkan ti wọ́n jù. Ìbílẹ̀ pààyàn rice 170 agolo.
Ní agolo kan, 170.
Bẹ́ẹ̀ni, ẹ̀wà báyìí ẹlòmíì ta 120.
Wọ́n ní ẹ̀wà náà tún di 120 lágolo kékeré, agolo mílíkì ní o.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì ta tún ta ₦100.
Wọ́n lẹ́nu náà ta, ó lọ wájú, ó lọ ẹ̀yìn.
Gbogbo nǹkan ti wọ́n jù.
Báwo wá lè po orí kọ́kọ́ yín ní máṣíìnì?
Ìyẹn lọ̀gá.
Ìyẹn gan ni ó bá.
Bẹ́ẹ̀ni.
Òkè.
Ìgbà míì gan-an kò ní lówó wá sí yá owó wá tún máa fi ra epo.
Èkó kó tó lọ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Owó oṣù ọkọ̀ yín ń kọ́, báwo ni?
Ee, ìyẹn lọ̀gá wọ̀ tí ọjọ́
Ní o ṣe sọ.
Tó bá ọjọ́ tí 10,000 bá yọ.
Ni wọ́n fún lówó oṣù.
Bẹ́ẹ̀ni.
Nínú 10,000 yẹn tí ẹ tẹ̀ ní ọmọ tó lọ bí mélòó báyìí, mélòó ni ó máa ṣẹ́kù kó tó lè po nínú 10,000? Á tẹ̀lé po 20,000 àbí bẹ́ẹ̀ kọ́?
Kò sí pé pa salary, ó ra sọ sọ́rùn.
Kò kí ra sọ.
Níbo?
Ẹ̀yin ọmọ Yorùbá ṣẹ́ ń gbọ́ báyìí o.
Àfi orí ọ̀fẹ́ Ọlọ́run lè lọ́ fi mí nísìn. Bí àgbẹ̀ lọ́mọ ní school.
Tọ́ ó dáa.
Ee, pépé.
Ó dáa. Ẹ̀sùn kí ni àmọ̀ràn yín báyìí lórí wàhálà tó wà lẹ́yìn?
Àmọ̀ràn mi ní pé
Fún ọmọ Yorùbá, àwọn adélé tó fẹ́ gbórí wọlé, kó tètè gbórí wọlé.
Ẹni tó bá fẹ́ gbórí wọlé báyìí, gbogbo nǹkan já wálẹ̀.
Kì í ṣe òṣèlú kọ́ leléyìí o.
Sọ pé kan tó sọ kò yé ìyá
Ọ̀rọ̀ òṣèlú kọ́ leléyìí. Ọ̀rọ̀ pé àwọn adélé tó fẹ́ gbórí wọlé, àwa Yorùbá ti kúrò lọ́ndà Nàìjíríà sí nínú Nàìjíríà mọ̀.
Ṣé ń gbọ́?
Àti wọ́n ti gba àti gbára wa kúrò nínú oko ẹrú.
Ṣé ń gbọ́?
Àmọ̀ràn kí lẹ fẹ́ fún àwọn adélé tó ń bọ̀, wọ́n jọ̀ wọ́n dá sí yín kọ́nà dá káwọn ọmọ yín kọ́ rí school lọ.
Ọ̀dà àti ẹ̀mí títì.
Ó fi ẹ̀ lójú ọ̀nà.
Jẹun.
Gbogbo ẹ̀ ló ti bàjẹ́. Àwọn èrè náà ti ṣe dáadáa níjọba. Torí gbogbo ìjọba tá a ní àríkọ̀ tí wọ́n gbé sí Kò tó gbọ́dọ̀ gbogbo nǹkan tó wọ́n.
Tọ́. Kí àmọ̀ràn wo lẹ fẹ́ sọ fáwọn tó wà ní tó máa wò yín pé ẹ̀yin tó wà ní ẹ jáde wùtìwùtì sádélé kẹgbàdélé wọlé ká lè bọ́ lóko ẹrú?
Àwọn àjẹ́ oṣù ṣe ṣe fún wọn. Wọ́n á sí ọ̀rọ̀ ọ̀dọ̀ wọn tó mọ́ ó ṣe é ṣe fún wọn.
Interview yẹn wà lóríṣiríṣi. Àìtí mọ̀ sí tí Àkòǹgí bá wà náà tí wọ́n mú tó bá wà bẹ́ẹ̀, inú mi á dùn, torí ó wà ní àwọn tó ń kó bá àwọn èèyàn, tó ń convince àwọn èèyàn, tó ń bá wọn fowó tán àwọn, tó ń fún wọn láwọn tó máa fowó tán. Ẹ jọ̀ọ́, mo ti pe nọ́mbà àwọn tí wọ́n rán ọmọ yín síta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, k'anybody má pè mí, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ sì máa wá DM mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìtẹ́fí máa pè dábì tẹ́fí máa DM mi, ẹ pè àwọn ẹni yẹn direct. Àwọn tó rán ọmọ yín, tó rán àwọn èèyàn yín níṣẹ́ nìyẹn. Wọ́n ní tọ́mù bá tó bá fọ́mọ nílé tí ó bá gbọ́n, á lọ gbọ́n níta.